Aláròye máa wí o.
Èyí ni àṣẹ tí Gómìnà Adeleke pa fún gbogbo iléèwé lọ́sùn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti pàṣẹ fún gbogbo àwọn adarí iléèwé ìjọba àti ti aládàáni láti bẹ̀rẹ̀ sí í kọ orin orílẹ̀-èdè wa tuntun. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fọwọ́ sí àbádòfin pé kí a padà sí kíkọ orin orílẹ̀-èdè wa tí òyìnbó aláwọ̀ funfun kan Jean Williams kọ lọ́dún 1959 lẹ́yìn tí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ilẹ̀ yìí ti fọwọ́ sí i. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé àgbà fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Muritàlá Jimoh, fi síta ló ti kéde pé kí àwọn adarí iléèwé kọ̀ọ̀kan kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn ní orin náà. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ orin yìí nígbà tí wọ́n bá péjọ fún àdúrà láràárọ̀ àti tí wọ́n bá fẹ́ túká lọ́sàn-án gangan. Gẹ́gẹ́ bó ṣe wí, láìpẹ́ yìí ní ìjọba àpapọ̀ fọwọ́ sí orin orílẹ̀-èdè wa tuntun. Ó wáá pọn dandan fún gbogbo iléèwé nípínlẹ̀ Ọ̀ṣun láti tẹ̀lé àṣẹ yẹn o. Nítorí náà, gbogbo àwọn adarí iléèwé ìjọba àti ti iléèwé aládàáni láti pámárì títí dé girama gbọ́dọ̀ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọn kí wọ́n sì mọ̀ ọ́n. À ń retí pé kí wọ́n máa kọ orin náà nígbà tí wọ́n bá péjọ papọ̀, yálà láàárọ̀ ni o tàbí lọ́sàn-án. Bẹ́ẹ̀ ni akọ̀wé ìjọba náà ṣe sọ nípínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.